Ẹ ti gbọ́ àjàbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́
Ẹkúlé náà ni à ń káralé, ẹ̀rẹ̀wá náà ni à ń kérò ọ̀nà. Ẹkúlé, ẹkú ojúmọ́, ẹkú àsìkò yìí, ẹ sì tún kú àmójúbà wa lórí ètò yín, ètò wa, Ìjẹ́ Ẹ Ti Gbọ́, ètò tó jálé tó jáko ní ó jẹ́ pé ní gbogbo àgbáyé náà ni wọ́n ti ń wo ètò yìí. Òun náà ni àtúndé sí yìí gẹ́gẹ́ bí ìṣe wa lówùúrọ̀ tòní pẹ̀lú ọ̀kan òjọ̀kan ìròyìn, gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe ní orí ètò yìí. Àtúntì kò dé lọ́lọ́kan òjọ̀kan. Èmi ọmọ ọ̀rẹ́ rẹ̀ yín, olólùfẹ́ yín, Àánúolúwápọ̀ ọmọ Ògúnníyì náà ni mo tún fi àsìkò yín kí yín káàbọ̀. Ẹ wá nǹkan fìdílé nítorí pé ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin aráalé, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ ètò Oúnjẹ Ti Gbọ́ fún ti òwúrọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Ṣe dáadáa làájí? Èmi ọmọ yín Privé Kọ́ládé ni mo fi wákàtí yìí kí wípé ẹ kú ìjókòó, nítorí pé mo mọ̀ pé ẹ ti gbé àga láti gbọ́ ohun tí a tún ní fún yín fún ti òwúrọ̀ òní.
Wọ́n ti ń retí, àwọn aráalé ti jókòó pé ètò ti lórílẹ̀‐èdè yìí, a sì tún ti kó dé sórí jù rẹ̀ yìí.
Ká tún mọ ohun tó tún ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa
Ìwé ìròyìn Daily Post náà ni mo kọ́kọ́ gbà lọ ní òwúrọ̀ tòní. Ilé aṣòfin àgbà ilẹ̀ yìí náà ni ó ti ṣèlérí o láti mọ ọ̀rọ̀ àwọn àbádòfin ètò ní í ṣe pẹ̀lú àwọn àkàndá ẹ̀dá lọ́kùnkúndùn. Mo lérò pé ìgbésẹ̀ tó dáa náà ní ilé aṣòfin àgbà yìí gbé.
Tí wọ́n gbé, bẹ́ẹ̀ ni. Lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí, nínú ìwé ètò ìṣúná ti ọdún 2024, 50 bílíọ̀nù, ìyẹn ₦50 billion, ó ní àlàkalẹ̀ fún ẹ̀yáwó àwọn ọmọ ilé ìwé. Ìjọba àpapọ̀ àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀.
Yóò rọ ẹ̀yáwó àwọn akẹ́kọ̀ọ́ yìí, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń fi èrò wọn hàn.
Bẹ́ẹ̀ nípa rẹ̀, ẹlòmíì àti ẹ̀ní kán má fi ṣe ẹ̀yáwó, pé kán fi ṣe gíráǹtì, kán kún fún wọn lówó òun, kó mọ̀ jẹ́ pé wọ́n á máa dá padà lẹ́yìn ìgbà kan.
Tẹ́ pé wọ́n ti fún wọn, wọ́n ti fún wọn náà
nìyẹn. Wọ́n ti kọ́ kúkú gbójú ń bẹ̀. Torí àwọn míì, àwọn kan tiẹ̀ ti sọ wípé tí wọ́n bá ti lè ya wọn pé wọ́n á gbérọ́, wọ́n sá lọ nìyẹn, pé wọ́n tiẹ̀ ní wọ́n ní dá owó òun padà. Ṣẹlẹ̀ pé ìjọba àpapọ̀ ní tí wọ́n bá ṣe ń sáàfù tán, láì ṣe pé wọ́n máa pèsè iṣẹ́ sílẹ̀ o, àmọ́ wọ́n ní lẹ́yìn ọdún 2 wọ́n á dá owó náà padà. Tọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún a ó kà fún yín kí ẹ̀ka tó kúrò lórí ètò lónìí.
Àwọn aráalé ó sì láǹfààní láti fi èrò wọn hàn nígbà tí àsìkò bá tó. Ẹ yóò láǹfààní láti pè wọlé sí orí ètò lónìí. Lójúwé ìròyìn Vanguard, àṣìṣe ìbúgbàmù àdó olóró ètò wáyé ní ìpínlẹ̀ Kaduna kò ní ṣe ìdíwọ́ fún ìjà lòdì sí ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Mínísítà fétò ààbò náà ni ó sọ bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Punch lówùúrọ̀ yìí, ìròyìn ayọ̀ ohun tí ẹ̀ lélẹ́yìí, a ti bẹ̀rẹ̀ sí ní sanwó àwọn òṣìṣẹ́ ìjọba tí wọn kò rí owó oṣù wọn gbà látara ẹ̀rọ ayárabíàṣá èyí tí wọ́n ní wọ́n fi ń sanwó tí ó ṣe mọ̀nàmọ́ná. Ìjọba àpapọ̀ òun ló ní ká fún yín ní ìròyìn ayọ̀ ọ̀hún. Wọ́n ti bẹ̀rẹ̀ sí sanwó òun o. Nínú ìròyìn ọ̀hún, mo lérò wípé ẹ ó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ àtúpalẹ̀ ìròyìn ọ̀hún. Àmọ́ wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí san owó November báyìí. Àwọn èyí tó bá kù, wọ́n tún máa san lọ.
Bẹ́ẹ̀ni, ìròyìn ayọ̀ ni nítorí àwọn tọ́rọ̀ kan.
Ẹ aṣọdún, aṣọdún fọmọ.
Wọ́n ti máa bú sẹ́yìn báyìí, ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Wọ́n dẹ́rìn pẹ̀kẹ́ wa ni o.
Àbí o. Lójú ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà. Àwọn ìdìtẹ̀ gbàjọba èyí tó ń wáyé náà ni mú àgbéga bá ètò ààbò tó mẹ́hẹ̀ ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, àjọ ECOWAS ló sọ bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Punch lónìí, a ti rí àrídájú wípé owó tí ẹ̀ka tí ó ń rí sí ìkẹ́rùwọlé àti ìjáde rẹ̀ ń pa wọlé jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, apá gúúsù ìwọ̀ oòrùn òní ó ti ń wá, ìyẹn South West, òní wọ́n ní wọ́n ti ń pa owó wọlé jù. Èmi kọ́ ni, mi ò kúkú mọ̀ ń pa ẹ̀. Àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀ lówùúrọ̀ yìí lójúwé ìròyìn Punch.
Lójúwé ìròyìn Daily Post, ẹ mú àgbéga bá ìṣàkóso ìbílẹ̀. Mínísítà èkejì fọ́rọ̀ olú-ìlú wa náà ni ó pàrọwà bẹ́ẹ̀ sáwọn alága kanṣu.
Lójúwé ìròyìn Punch bákan náà ni mo ṣì wà. Orílẹ̀-èdè Nàìjíríà àti Benin Republic yóò ṣiṣẹ́ papọ̀ tí wọn yóò sì jọ fẹwọ́ wẹwọ́ ṣáájú àti lẹ́yìn ìpàdé pọ̀ ECOWAS léyìí tí wọ́n ní yóò wáyé ní ọjọ́ 10 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Tinubu ò ní ó fi léde bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́ o pé àkọọ́lẹ̀ ètò ọrọ̀ ajé lágbàáyé, ìyẹn Forbes, náà ni ó ti dárúkọ Ngozi Okonjo-Iweala gẹ́gẹ́ bí obìnrin tó lágbára jùlọ nílẹ̀ Áfíríkà? Ìwé ìròyìn Guardian náà ni ó gbé jáde.
A ó kọ́ ilé tí ó lẹ́wà fún àwọn obìnrin tí wọ́n ti jìyà, ìyẹn ìwà ipá lọ́wọ́ àwọn ọkùnrin, ìyẹn gender based violence ẹ̀ ni wọ́n ń pè é nípínlẹ̀ wa. Ìjọba ìpínlẹ̀ Ògùn àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀. Wọ́n ní àwọn yóò bẹ̀rẹ̀ sí kọ́ ilé, wọ́n dá ilé náà kọ́ fún àwọn tí wọ́n ti ń jẹ ìyà ìwà ipá. Ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin. Ṣe pé ọkùnrin míì wà tó jẹ́ pé ìyàwó rẹ̀ nínà àlùbami náà fi ń ṣe nínú ilé, tó dẹ̀ jẹ́ pé kò ní lè sọ. Àti ẹ̀rẹ̀ pé àwọn obìnrin ló pọ̀ jù, ẹ̀ pé àwọn obìnrin làwọn èèyàn dojú kọ pé ó ń jìyà, ọkùnrin báyìí fìyà jẹ kíní. Àtọkùnrin àtobìnrin, ìpínlẹ̀ Ògùn wọ́n ti ẹ̀ káre, wọ́n ti ní at least tó má tiẹ̀ rí yẹn ṣe, tó jẹ́ tó mú wọn kúrò ní abẹ́ òrùlé tó wà tán ti ń jẹ ìyà yìí, tó bá wọn tó fi wọ́n sínú ilé tuntun tán ní wọ́n fẹ́ kọ́ fún wọn. À ń lura ẹni pa, à ń gúnni lọ́bẹ lóru mọ́jú, à ń nani tí ẹ̀mí fi ń bọ́ lẹ́nu ẹni, gbogbo yẹn á tún dínkù, á tún dínkù.
Lójúwé ìròyìn Daily Post, ilé-ẹjọ́ gbẹ́sẹ̀ lé àpò ìfowópamọ́ lè tó 24 níye tíjọba ìpínlẹ̀ Kano.
Ọ̀nà tuntun tí ó tún là kalẹ̀ láti kojú ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí, ó jẹ́ ohun tí ó móríwú. Ọmọ ilé aṣòfin àná Káyọ̀dé Ọládélé ó ní ó ń gbóríyìn bẹ́ẹ̀ fún alága àwọn EFCC Ọlá Olúkóyèdé. Ẹ lè rí ìròyìn náà lójúwé ìròyìn Punch tòní.
Ìjẹ́jẹ́ mọ̀ pé àwọn àgbàlagbà náà ni àwọn ajínigbé fojú sí ni wọ́n fojú sí jùlọ báyìí. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kwara náà ni ó sọ bẹ́ẹ̀. Ojú ìròyìn Daily Trust lẹ́ẹ̀tì rí ìròyìn kà.
Ìyẹn ni pé wọ́n tiẹ̀ fojú sáwọn ọmọdé mọ́, àwọn ọ̀dọ́ kò tẹ̀ sí yẹn bẹ́ẹ̀.
Àwọn tó ń fojú sí jùlọ, àwọn àgbàlagbà tí ọjọ́ ti púpọ̀, wọ́n ní àwọn náà ń fojú sí wọ́n ní lórí orílẹ̀-èdè yìí lásìkò tá a wà yìí.
tó ti lọ díẹ̀ lórí wọn Láti rí i pé bí wọ́n á rówó díẹ̀ gbà lọ́wọ́ wọn, wọ́n á ti lọ́mọ tó ti ń ṣiṣẹ́.
Ẹ̀sìn ọ̀pọ̀ ta ni ó fẹ́ kí òbí rẹ̀ kó wà ní àhámọ́ ajínigbé tó ní wá ọ̀nà àti nítorí náà ó ṣe pàtàkì láti ṣọ́ra lásìkò yìí.
Ẹ jẹ́ kí a ṣọ́ra, ẹ̀yin ará lé, ẹ jẹ́ kí a ṣọ́ra gbogbo ibi tí a bá ń lọ. Ẹ jẹ́ kí Ọlọ́run náà ló ń ṣọ́ èèyàn o.
Bẹ́ẹ̀ ni, torí àdúrà ó tẹ̀ ṣe pàtàkì láti máa gbàdúrà lásìkò
kẹ́ tó kúrò ní Olúwa, mo máa ń lọ bí báyìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ máa tẹ̀lé mi lọ ibi tí màá lọ tójú yín ò ní dé, ẹ má máa tẹ̀lé mi dé, ẹ má máa jẹ́ kí n lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a máa tá a bá ṣe ń gbàdúrà náà ní ká máa ṣọ́ra, ká mọ ibi tá a máa lọ. Kì í ṣe gbogbo ibi náà lèèyàn ń lọ. Ọlọ́run má jẹ́ kéèyàn rárìn kẹsẹ̀ sí, Ọlọ́run má jẹ́ kéèyàn rárìn kẹsẹ̀ sí. Tó lójúwèé ìròyìn Punch bẹ́ẹ̀ náà lówùúrọ̀ yìí, ẹ dákun, ẹ san owó oṣù tí ẹ jẹ wá, tí wọ́n jẹ wá lówó oṣù.
Àwọn wo ló ń sọ bẹ́ẹ̀?
Tọ́ mo mọ̀ pé kì í ṣàwà, káwa náà lè rọ́wọ́ mú lọ sẹ́nu. Ó ṣe pàtàkì. Àwọn ọmọ ilé aṣòfin sáà ìṣèlú kẹta, ìyẹn Third Republic lawmakers, àwọn ni wọ́n ní wọ́n tún jẹ lówó oṣù báyìí, tí wọ́n sì ti ń ké gbàjarè wípé kán dákun o, kán dábọ̀, kán san owó yìí. Kò sẹ́ni tí ọ̀rọ̀ owó, kò sẹ́ni tí owó tí ò nílò owó fún nǹkan kan. Ó kéré tán, owó tí wàá fi jẹun lójúmọ́, owó tí oúnjẹ dẹ̀ ń gbà lọ
lásìkò tá a wà yìí kì í ṣe kékeré.
òun ló ń lọ Lọ́ọ̀kan yẹn.
Ìyẹn pé àwọn aṣòfin tí ó ti ṣe ìjọba rí, tó ti dipò mú tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí,
tó sì ń sanwó fún wọn, so wọn wá sanwó wọn láti ìgbà díẹ̀ báyìí. Wọ́n fún wa ń bẹ ìjọba, ẹ dákun, ẹ rántí wa o, àwa náà sì wà láyé o.
Ó ṣe pàtàkì. Lójú ìwé ìròyìn Guardian náà ni ìròyìn eléyìí wà. Soludo náà ni ó ti gbóríyìn fún iléeṣẹ́ ológun lórí àṣeyọrí rẹ̀ èyí tí ó ṣe nípa mímú àgbéga bá àlàáfíà àti ìṣọ̀kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ojúwé ìròyìn Punch náà ni mo ṣì wà lówùúrọ̀ yìí. Ilé-ẹjọ́ àgbà tí ó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni ó ti gbẹ́sẹ̀ lé àwọn báǹkì ìjọba ìpínlẹ̀ Kano tí ó tó 20 báyìí látàrí bí wọ́n ti wó àwọn ṣọ́ọ̀bù tí kò bófin mu Nípínlẹ̀ náà ní oṣù kẹfà ọdún yìí. Èyí náà, kí èwo là ń wó ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù sí? Ṣé ayé ká sọ wípé wọ́n fẹ́ fi ṣèkà, wọ́n fẹ́ fi punish àwọn tó ní ṣọ́ọ̀bù ni, àbí bíi báwo? Torí wọ́n ní ṣọ́ọ̀bù tó ń wó yìí báyìí kì í ṣe pé ó wà lójú ọ̀nà àti báwọn tó wà lójú ọ̀nà pé àwọn yẹn ló kọjá àyè wọn. Eléyìí bá wọn ní kò bófin mu, bó ṣe tún ṣe wó yẹn kò tún bófin mu.
Èyí tíjọba
Tíjọba wó ẹ o, ó ní ilé ẹjọ́ ti gbẹ́sẹ̀ lé báǹkì, ìyẹn báǹkì tí ìjọba ìpínlẹ̀ Kánò tó ń lò báyìí. Wọ́n ti gbẹ́sẹ̀ lé báǹkì wọn bíi 20 látàrí àwọn ṣọ́ọ̀bù tó ń wò. Ẹ̀yin náà jẹ́ ẹ̀yin ìjọba.
Bí ìjọba bá ń wọlé, wọ́n wó ṣọ́ọ̀bù, ó máa ń ṣẹlẹ̀ nítorí pé àwọn ilé náà àbáwọn ilé ìtajà náà, wọn ò bá àgbékalẹ̀ mu.
ìlànà tọ̀ eléyìí tó wá jẹ́ pé wá kò bófin àhá.
Àmọ́ eléyìí Pé ká máa bá ìjọba nírú ìwà báyìí.
Tọ́ ó tẹ inú mi dùn pẹ̀lú irú ìdájọ́ tí wọ́n fún ìjọba ìbílẹ̀ Kánò yẹn. Ó tẹ́ mi lọ́rùn, torí tó bá jẹ́ wípé ẹlòmíì ni, ẹ gbọ́ àwọn ẹjọ́ burúkú burúkú tí wọ́n kà sí lẹ́sẹ̀ pé ẹ̀sùn báyìí, nítorí ìdí báyìí, ó lọ ẹ̀wọ̀n ọdún 8, ó lọ ẹ̀wọ̀n ọdún kìíní kan.
Ìdájọ́ òdodo lè má wáyé nítorí pé ilé ẹjọ́ òun náà la gbẹ́kẹ̀lé àwọn mẹ̀kúnnù.
Bẹ́ẹ̀ ni.
Torí náà ìdájọ́ ilé ẹjọ́ náà ó
dáa. Àti ẹ̀dúpẹ́, ẹ ṣeun.
Lójúwé ìròyìn Daily Post, gómìnà Adeleke náà ni ó kí kọmíṣánná ọlọ́pàá tuntun ní ìpínlẹ̀ Ọ̀ṣun káàbọ̀, tí ó sì ṣe ìlérí àtìlẹ́yìn aláìlẹ́gbẹ́.
Olóṣèlú ìpínlẹ̀ Èkó Wahab Ahmed ní ó ti wà ní àhámọ́ àwọn EFCC fún ríra ìbò àwọn ará ìlú nígbà ètò ìdìbò ààrẹ èyí tí a ṣe kọjá ní ọdún yìí, ìyẹn ti ìdìbò ààrẹ February 25 ẹ̀ ò ní wọ́n ti fi sí àhámọ́ àwọn EFCC báyìí.
Ọwọ́ tẹ̀.
Ó pẹ́ tó ti ń ṣe.
Ṣáájú kó tó di pé ètò ìdìbò pò wáyé gan ni àjọ EFCC àtàjọ ICPC náà ti ń ṣèkìlọ̀ fáwọn aráàlú pé ẹ má kópa nínú kátàkárà ìbò abẹ́ ẹni wọ́n ní, bẹ́ẹ̀ sì ni kò bá òfin ilẹ̀ wa mu. Yàtọ̀ sí pé ọjọ́ ọ̀la, ó ní í ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la orílẹ̀-èdè, kò tún bófin mu pé ara ìwà àjẹbánu ni.
Bẹ́ẹ̀ni.
Àjọ náà, àwọn àjọ méjèèjì sì ti ṣèkìlọ̀ pé ẹ má lọ́wọ́ náà. Nígbà tí ìkìlọ̀ bá ti wáyé, ìwọ tún làbọ̀ máa lọ́wọ́ náà.
Ẹni tí gbá wá símọ́ lórí báyìí.
Wọ́n fi jófin. Yóò jẹ́ bí àpẹẹrẹ.
Ẹ fún àwọn ẹlòmíì. Kí là ń ra bòtàbò fún? Ẹ jẹ́ kó ń kálukú di ẹni tí ó fẹ́ kí ó dì í sórí ipò. Tó bá ìdẹ̀dọ̀la, máa sọ pé tọ̀, ẹni tí mo dìbò fún rèé o, kò kàn wọlé ni, àmọ́ ẹni tí ó wù mí láti dìbò fún rèé.
Lójúwé ìròyìn Daily Post, lórí ìbúgbàmù tó wáyé ní ìpínlẹ̀ Kaduna, gómìnà ìpínlẹ̀ Niger náà ni ó ti kẹ́dùn pẹ̀lú gómìnà Uba ti ìpínlẹ̀ Kaduna.
Pínpín òfin àti àwọn àṣẹ ìjọba lé àwọn lọ́balọ́ba lọ́wọ́ yóò tún mú kí ìjọba kí ó súnmọ́ àwọn ará ìlú. Ọba aláyélúwà Ugbo ti Ìlàjẹ Frederick Akínrùntàn ò ní ó fi léde bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ wípé yóò rí bẹ́ẹ̀ lóòótọ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí pín àwọn àṣẹ ìjọba lọ́wọ́ àwọn ọba. Ṣe mọ̀ wípé àwọn ará ìlú wọ́n sì súnmọ́ ọba, ìyẹn ọba ìlú wọn, ju ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ lọ. Ohun tí aláyélúwà Ugbo ti Ìlàjẹ yìí ń sọ, ó ṣeé ṣe tó bá pín àṣẹ lé wọn lọ́wọ́ tọ̀ pé ohun tẹ́yìn náà ó mọ̀ ṣe tẹ́mọ̀ gbé ṣe, kò nílò káwọn aráàlú yín máa lọ́gun sí àbí kí wọ́n máa pariwo sí ìjọba ìpínlẹ̀. Ohun tí ẹ bá fẹ́, bóyá ọ̀rọ̀ iná ni o, ọ̀rọ̀ ọ̀nà ni o, tọ̀ ẹ lọ bá ọba yín àti ṣètò sí lọ́wọ́. Ó ṣeé ṣe kó jẹ́ wípé yóò tún mú kí ìdàgbàsókè kí ó máa bá àwọn ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lójúwé ìròyìn Guardian ní ìròyìn eléyìí wà o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ní ti buwọ́lu iṣẹ́ àkànṣe fáwọn ọ̀nà tí ń bẹ láàrin ìgboro ìlú Ìbàdàn.
Lójúwé ìròyìn Punch lónìí, iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní òpópó Marina àti Mile 2 ní oṣù kínní ọdún tó ń bọ̀. Adarí àjọ Lamata Abímbọ́lá Akínàjọ òní ó fi léde bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Punch, ìjẹ́jọ́ mọ̀ pé ìkọlù àjọ DSS sí ilé mi náà ni ó jẹ́ ohun tó bá mi lójijì o. Sunday Ìgbòho náà ni ó sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe pẹ̀lú ìwé ìròyìn The Punch.
Lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ ọmọ ọdún 24 ni wọ́n ní ó ti ṣubú tí ó sì gbẹ́mìí mì ní orí pápá tí ó ti ń ṣe ìgbáradì nípínlẹ̀ Ògùn. Ó jẹ́ ohun tí ó bani nínú jẹ́.
Ìbànújẹ́ lọ́pọ̀. Ó lọ ṣe training, ó lọ ṣe ibi tó ti ń ṣe training ló ti ẹsẹ̀ ti yẹ̀, ó bá dẹ̀ gba òde ọ̀run lọ. Ọlọ́run yóò fọ̀run kẹ́.
Mọ̀lẹ́bí olóògbé náà nínú.
Àmín, àmín.
Lójúwé ìròyìn Daily Trust, wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ àwọn adigunjalè márùn-ún èyí tí ó ń ṣòro bí àgbọn tí ó sì ń da àwọn akẹ́kọ̀ọ́ poli ti ìpínlẹ̀ Ògùn láàmú. Ìwé ìròyìn Daily Trust náà ní ó gbé jáde.
Lójúwé ìròyìn Punch lónìí, àwọn bandits pa awakọ̀ kan tí wọ́n sì jí àwọn èrò inú ọkọ̀ mẹ́jọ gbé nípínlẹ̀ Niger, tí wọ́n sì ń pe àwọn mọ̀lẹ́bí wọn láti san owó ìtanràn mílíọ̀nù 17. Níbo nìkan ti rí ₦17 million ransom
Ìwà ìjínigbé yìí dọmọdọmọ ó ń wá, ó ti pọ̀ jù.
Ó ti ń di lemọ́lemọ́ báyìí.
Ó ti ń di lemọ́lemọ́ báyìí bí ìwà ìjínigbé lọ́tùn lósì bó ṣe ń wáyé lórílẹ̀‐èdè yìí.
Ẹ̀yin ìjọba wa, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i, torí gbogbo ẹ̀ orí àwa mẹ̀kúnnù ló ń dálé. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ fi ìdínú.
Jáde pé àwọn akẹ́kọ̀ọ́ jáde, àwọn àgùnbánirọ̀ tó fẹ́ lọ sìnrú ìlú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ní tó jẹ́ pé wọ́n kó sọ́wọ́ àwọn láti Akwa Ibom.
tó ń lọ Sókótó, tó ń gbé wọn ní pópónà Jigawa.
Bẹ́ẹ̀ni, tó kó sọ́wọ́ àwọn ajínigbé bíi oṣù 4 sẹ́yìn. Wọ́n ní kó dàdà àsìkò yìí, wọ́n ti tú àwọn akẹ́kọ̀ọ́ àwọn òbí wọn sì sọ pé àwọn ti ná tó mílíọ̀nù 13 náírà, ₦13 million, tí wọ́n tẹ̀ tí rí àwọn ọmọ wọn títí di àsìkò tá a wà yìí.
táwọn òbí wọn dẹ̀ ń pariwo pé ìjọba, ẹ dákun. Abẹ́ẹ̀rí nǹkan.
Irú àwọn ìṣẹ̀lẹ̀ ìròyìn nípa ìjínigbé lọ́tùn lósì, ó jẹ́ ohun tí ó máa ń domi tútù sí ọkàn àwọn aráàlú.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìjọba, ẹ dákun, àwa náà rawọ́ ẹ̀bẹ̀ sí yín, a rawọ́ ẹ̀bẹ̀, ẹ dákun, ẹ bá wa dá sí ọ̀rọ̀ bandits, ajínigbé, gbogbo agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. A mọ̀ wípé ẹ̀yin náà ń gbìyànjú. Ọ̀kan nínú àwọn ìgbìyànjú yín ni ti Kaduna tẹ ní ẹ fẹ́ ju bọ́ǹbù lu àwọn bandits, láì mọ̀ wípé àwọn mùsùlùmí tí wọ́n ń ṣe màlúùdù, tí wọ́n ń ṣe ayẹyẹ màlúùdù ni tí wọ́n fi yin bọ́ǹbù lù wọ́n. A mọ̀ wípé ẹ̀yin náà ń gbọ́ wa, ẹ sì ní wa lọ́kàn láti yí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fẹ́ jẹ́ kí àyípadà rere bá, ṣùgbọ́n ẹ gbìyànjú,
ẹ gbìyànjú,
ẹ fi kún akitiyan yín, Ọlọ́run sì ràn yín lọ́wọ́ o.
Àmín o. Lójú ìròyìn Daily Trust, ìròyìn náà ni ó jẹ́ èyí tó gbẹ̀yìn lọ́wọ́ mi láàárọ̀ tòní. Wọ́n wí pé awakọ̀ kan àti ọmọdé kan náà ni wọ́n pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ojú pópó tó wáyé ní ìpínlẹ̀ Ògùn.
Lójúwé ìròyìn Vanguard lọ́dọ̀ mi níbí yìí, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn afurasí tí wọ́n pa ọmọ iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nípínlẹ̀ Ògùn. Bákan náà, lójúwé ìròyìn Punch lónìí, akọ̀wé àná fún ẹgbẹ́ epo bẹntiró àti gáàsì Frank Kokori, tí òun ni ó ti dágbére fáyé lẹ́ni 80 ọdún, kí Ọlọ́run kí ó dẹlẹ̀ fún wọn. Bákan náà, ọmọbìnrin kan ni wọ́n ní wọ́n ti bá òkú rẹ̀ ní ilé ìgbafẹ́ ní Marogbo ní Badagry nípínlẹ̀ Èkó, ṣùgbọ́n tí wọ́n ní boyfriend rẹ̀ níbi ọkọ àfẹ́sọ́nà rẹ̀ sì ni wọ́n ní ó ti nà pápá bora, wọn ti ẹ̀ rí bí wá sí.
Wọ́n sì jọ wọnú ilé
Wọ́n jọ wọnú òtẹ́ẹ̀lì ni. Ẹ̀yin obìnrin sẹ́yìn, ẹ mọ irú, ta ló mọ̀ bóyá ṣe ni wọ́n lò ó báyìí? Ta ló mọ̀ bí ọkọ rẹ̀ ló lò, boyfriend rẹ̀ ló lò? Ẹ jẹ́ ká mọ irú ẹni tí a ó máa bá jáde.
Ìwà wọn kọ orúkọ bẹ́ẹ̀ sórí.
Wọn kì í kọ́ só
Ìwà ọ̀dájú gbà ní tó bá yẹ pé lótìtọ́ ni boyfriend ọ̀hún ló lọ́wọ́ nínú ikú Ìwà ọ̀dájú, torí èèyàn mélòó ni ó mọ̀ pé ẹni tó finú tán báyìí o pé
nínú ikú rẹ̀ ẹ o. ó lè dédé ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ náà jẹ́ ohun tí kò dára tó. Ara ohun tá a máa ń sọ pé tí ó bá yẹ pé ìfẹ́ ẹnìkejì wa ń bẹ lọ́kàn wa ni,
bẹ́ẹ̀ ni, àní ro ibi sí, bẹ́ẹ̀ ni.
Àní máa ro ibi sí.
Àní máa ro ibi sí.
Torí náà
ẹni tá a bá dẹ̀ ní à ń bá dọ̀rẹ́, ẹ jẹ́ kí ká mọ ilé ẹ̀, ká mọ̀ ọ̀nà ẹ̀. Ẹ wo bí ọ̀gbẹ́ni ṣe fẹsẹ̀ fẹ́ báyìí, ta ni wọ́n mọ̀ tán fẹ́ wá? Ta ni wọ́n mọ̀ tán fẹ́ trace?
Nígbà tí ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá bá bẹ̀rẹ̀, òun ó kọ́kọ́ náwó mú.
Ìyẹn ṣebí tó bá tiẹ̀ dá mọ̀ ni, ṣebí ẹni tó bá dá mọ̀ ni, àfi tó bá jẹ́ àwọn ilé ìgbafẹ́ tó jẹ́ pé tó bá ṣe ń wọlé báyìí, CCTV yóò ti mú ojú gbogbo àwọn tó wọlé. Ìyẹn nìkan dé. Ẹ̀yin ọ̀dọ́mọdé obìnrin, ẹ dákun, ẹ jẹ́ kí a mọ ibi tá a mọ̀ tójú bọ̀. À ń lọ ilé ìgbafẹ́ lẹ́nìí, à ń lọ klọ́ọ̀bù lọ́la, kì í ṣe gbogbo nǹkan tó ń dán báyìí òun kọ́ ni wúrà o. Bákan náà, ká tún wò ní ọ̀nà kejì ẹ̀wẹ̀ wípé èèyàn mọ ibi téèyàn dé téèyàn tún ní lọ ibòmíì mọ́.
Ọlọ́run ní jẹ́ kí a rìnnà sí, a sì ní ṣe kòńgẹ́ ibi. Tó ẹ jẹ́ kí a sáré dókè lọ́hùn-ún, ká sáré ṣe wáìnì mu. À ń lọ, à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ètò ní ètò yín Ǹjẹ́ ti gbọ́, níbi tí a ti ń wo àwọn kókó tí ó ṣùyọ ní ojú ìwé ìròyìn wa lójoojúmọ́. Tòní òní a tún ti kà sí yín létí díẹ̀ nínú rẹ̀, òní a kà àwọn kì í ṣe gbogbo rẹ̀. Òun náà la ṣe ní kẹ́yìn náà bọ́ sí ojú ìwé ìròyìn kí ẹ wo àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ á ó kà díẹ̀ náà sí yín létí kó tó di pé ẹ ó gba ojú ìwé ìròyìn lọ kí a tó kúrò ní orí ètò fún ti òní. Tó ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Kaduna tí wọ́n ti ní tí Bello Matawalle tí ó ti sọ wípé àwọn ó tẹ̀síwájú pẹ̀lú wípé kí àwọn rẹ́yìn àwọn báńdíìtì, wípé àṣìṣe tí ó ṣẹlẹ̀ yìí o kì í ṣe ohun tí yóò jẹ́ àṣemọ́ fáwọn, wípé kì í ṣe ohun tí àwọn yóò títorí ti bẹ́ẹ̀ tí àwọn ò ní ṣe ojúṣe àwọn mọ́. Mínísítà kékeré fún ètò ààbò Mohammed Bello Matawalle ni ó ti sọ wípé àṣìṣe àwọn ológun tí ó wáyé ní Tudunbiri ní ìjọba ìbílẹ̀ Igabi nípínlẹ̀ Kaduna, léyìí tí ó ṣokùnfà ikú àwọn ènìyàn tí ó lé lọ́gọ́rùn-ún, kì yóò dá wọn dúró láti dojú ìjà kọ àwọn alákatakítí àti àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Bello ni ó fi ọ̀rọ̀ ń léde nígbà tí ó ṣe àbẹ̀wò sí àwọn tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ sí nípínlẹ̀ Kaduna. Òun pẹ̀lú àwọn abẹ́ṣekáwọ́ rẹ̀ ni wọ́n ti sọ wípé àwọn ológun náà ṣì wọ́n ṣí àwọn ológun náà ni wọ́n ṣi àwọn ará ìlú mú sí àwọn báńdíìtì, àti wípé ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó sorí ẹnì kọ́. Lẹ́yìn tí ó bá wọn dárò tán náà ni ó fi léde wípé èyí tí ó ṣẹlẹ̀ yìí yóò túbọ̀ mú kí àwọn ẹ̀ṣọ́ ààbò orílẹ̀-èdè yìí kí wọ́n túbọ̀ tún ná ogun dá fún àwọn báńdíìtì. Ó ní àwọn kò ní títorí àṣìṣe yìí kí àwọn ó sinmi lórí ọ̀rọ̀ àwọn alákatakítí ọ̀hún títí àwọn yóò fi rẹ́yìn àwọn oníṣẹ́ ibi wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún fi kún wípé àwọn yóò sa gbogbo agbára àwọn láti rí wípé àwọn ìdílé tí ọ̀fọ̀ ṣẹ̀ yìí wípé kí àwọn tì wọ́n lẹ́yìn àti láti rí dájú wípé ẹ̀rù rẹ̀ kò tún ṣẹlẹ̀ mọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtìlẹ́yìn náà ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún Uba Sani ni òun náà ti jẹ́jẹ́ láti ti àwọn ìdílé náà lẹ́yìn ní gbogbo ọ̀nà. Tó ẹ lè rí yòókù ìròyìn náà kà lójúwèé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí.
Lójúwé ìròyìn Daily Post, ilé aṣòfin àgbà ṣèlérí láti mú ọ̀rọ̀ àwọn àbádòfin tó ní í ṣe pẹ̀lú àwọn àkàndá ẹ̀dá lọ́kùnkúndùn. Ààrẹ ilé aṣòfin àgbà ní orílẹ̀-èdè yìí, Godswill Akpabio, náà ni ó ti wípé ilé ìgbìmọ̀ aṣòfin náà ni yóò gbájúmọ́ àwọn òfin pẹ̀lú àwọn àbá léyìí tó ní í ṣe pẹ̀lú Àwọn àkàndá ẹ̀dá láti rí dájú pé wọn kò di yíyọ sílẹ̀ nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí. Akpabio náà ni ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí níbi ètò kan ètò wáyé láti sàmì ọjọ́ àwọn àkàndá ẹ̀dá lágbàáyé léyìí tó wáyé ní àná òde yìí nílùú Àbújá. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe wí, ayẹyẹ tọdún yìí náà ni àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn àkàndá ẹ̀dá ní orílẹ̀-èdè yìí ni ó ṣe àgbékalẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí Akpabio bí ó ṣe wí, ó ṣe pàtàkì fún gbogbo àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé láti máa kó ipa ribiribi lórí mímú àyíká tó rọgbọ kí ó wà fún àwọn àkàndá ẹ̀dá kí wọ́n bá di yíyọ sílẹ̀ nínú ọ̀rọ̀ tó kan àwọn orílẹ̀-èdè ọ̀hún. Ó ṣàlàyé pé ọjọ́ náà ni ó pèsè àǹfààní èyí tí ó yè kòrò láti kọ́ nípa ọ̀rọ̀ náà káàkiri àgbáyé léyìí tí yóò ṣe orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Bí bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ gbójú ìròyìn Daily Post tó jáde láàárọ̀ tòní lọ.
Lójú ìwé ìròyìn Punch lówùúrọ̀ yìí, àwọn òṣìṣẹ́ ìjọba tí wọn kò tí ì rí owó oṣù, ìyẹn oṣù tí ó kọjá gbà látàrí ẹ̀rọ ayárabíàṣá tí wọ́n fi ń sanwó fún wọn ni wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí àláàtì owó oṣù náà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá nínú iṣẹ́ ìjọba ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba ti bẹ̀rẹ̀ sí ní san owó ọ̀hún bí àwọn tìkára wọn náà ti rí owó tiwọn lórí fóònù wọn. Bí a kò bá gbàgbé wípé ààrẹ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ìjọba Tommy Etim ni ó ti sọ wípé àwọn òṣìṣẹ́ ìjọba tí kò dín ní 5,000 ni wọn kò tí ì rí owó oṣù kọkànlá gbà látàrí ẹ̀rọ ayárabíàṣá tí ó ń pín owó náà léyìí tí ó ti fa ìdádúró ọ̀hún. Ṣùgbọ́n ó ní gbogbo àwọn tí wọ́n ti ṣe àyẹ̀wò ìforúkọsílẹ̀ wọn, ṣùgbọ́n látara àṣìṣe kan sí òmíràn tí wọ́n yọ orúkọ wọn kúrò nínú àwọn tí ó yẹ kí wọ́n sanwó fún, ìyẹn owó oṣù kọkànlá ọ̀hún, wípé gbogbo wọn báyìí ni wọ́n ti ń san owó náà fún padà. Ó tún fi kún wípé àwọn tí ó tó 3,000 ni wọ́n ti fi orúkọ wọn ránṣẹ́ sí àwọn IPPIS tí wọ́n ń san owó náà nítorí wọn kò rí àléébù kankan nínú àwọn orúkọ náà. Ó ní ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ ń bẹ lẹ́nu iṣẹ́ láti lè jẹ́ kí àwọn òṣìṣẹ́ yòókù rí owó tiwọn náà gbà. Tí wọ́n fẹ́ ka ìyókù ìròyìn ọ̀hún, ẹ ó rí lójú ìwé ìròyìn Punch eléyìí tí ó jáde lónìí.
Lójúwé ìròyìn Vanguard, àwọn ìdìtẹ̀ gbàjọba tó ń wáyé náà ni wọ́n mú àgbéga bá ètò ààbò tó mẹ́hẹ̀ ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà. Àjọ ECOWAS ni ó sọ ọ̀rọ̀ yìí. Àjọ ètò ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ìyẹn ECOWAS náà ni ó ti wí pé àwọn ìdìtẹ̀ gbàjọba léyìí tó wáyé ní orílẹ̀-èdè Burkina Faso, Mali àti Niger náà ní mú àgbéga dé bá ètò ààbò tó mẹ́hẹ̀ ní ẹkùn náà. Ẹni tí í ṣe ààrẹ àjọ ECOWAS Commission, èyí ni Omar Touray náà ni ó ṣe àfihàn ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ síbi ìpàdé ìgbìmọ̀ èyí tó rí sí ìpẹ̀tùsááwọ̀ àti ètò ààbò 51 irú rẹ̀ léyìí tó wáyé lánàá òde yìí nílùú Àbújá. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ní ọjọ́ 23 oṣù kínní ọdún 2022 ní ìdìtẹ̀gbàjọba wáyé ní orílẹ̀-èdè Burkina Faso, tí ìdìtẹ̀gbàjọba tó sì tún wáyé ní ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2021. Bẹ́ẹ̀ ni ìdìtẹ̀gbàjọba mìíràn wáyé ní orílẹ̀-èdè Niger ní ọjọ́ 26 oṣù keje ọdún 2023. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbọ́ ojú ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní lọ.
Bákan náà, lójúwé ìròyìn Punch lónìí, ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti sọ wípé òun yóò pèsè ilé ìgbé tí ó dára fún àwọn obìnrin tí wọ́n ti ń jẹ ìyà ipá látọwọ́ àwọn ọkùnrin, ìyẹn gender based violence, nípínlẹ̀ wọn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni ó fi ọ̀rọ̀ yìí léde ní ọ́fíìsì rẹ̀ ní Òkè Mòsàn ní olúùlú ìpínlẹ̀ náà, ìyẹn Abẹ́òkúta, nígbà tí ó gbàlejò ìyàwó rẹ̀ àti àwọn obìnrin nípínlẹ̀ náà bí wọ́n ti darapọ̀ mọ́ ìpolongo ìjàǹgbara, ìyẹn àwọn obìnrin lọ́wọ́ àwọn ọkùnrin tí ó ń fi ipá bá wọn ṣe, ti ọlọ́jọ́ 16 nípínlẹ̀ náà. Gómìnà Abíọ́dún ni ó tún sọ wípé ìwà ipá láàrin ọkùnrin sóbìnrin ti di ohun tí ó wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sì jẹ́ tí ó sì tí sì ṣe wípé ìjọba ìpínlẹ̀ Ògùn Nìkan ni ó ń wà. Ó ní ìjọba ìpínlẹ̀ náà yóò pèsè ilé ìgbé fún àwọn ọkùnrin àti obìnrin tí wọ́n bá ń fi ìwà ipá tí wọ́n bá fi ń bá lò, kí wọ́n lè forí wọn pamọ́ síbẹ̀ kí ó tó di wípé à ń gbẹ̀mí ara ẹni. Ó tún fi kún wípé ilé ìgbé náà yóò tún yọ wọ́n kúrò nínú ojú ibi eléyìí tí àwọn ènìyàn tí wọ́n lè máa fi wò wọ́n. Kò tún ṣàìsọ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn yóò máa yọ àwọn owó kan sílẹ̀ láti máa gbọ́ bùkátà àwọn tí ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀ sí nípínlẹ̀ náà. Ẹ wo ìyókù ìròyìn náà lójúwé ìròyìn Punch fún ti òwúrọ̀ yìí.
Lójúwé ìròyìn Guardian, àkọọ́lẹ̀ ètò ọrọ̀ ajé lágbàáyé ìyẹn Forbes ló ti dárúkọ Ngozi Okonjo-Iweala gẹ́gẹ́ bí obìnrin tó lágbára jùlọ nílẹ̀ Áfíríkà. Àkọọ́lẹ̀ ètò ọrọ̀ ajé lágbàáyé ìyẹn Forbes ni ó ti dárúkọ ẹni tí í ṣe olùdarí àgbà fún àjọ ìṣòwò lágbàáyé ìyẹn World Trade Organization, èyí ní Ngozi Okonjo-Iweala, gẹ́gẹ́ bí ara àwọn obìnrin tó lágbára jùlọ lágbàáyé tọdún 2023. Àkọọ́lẹ̀ ọ̀hún léyìí tí ó máa ń ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé lágbàáyé ìyẹn Forbes ni ó ṣe àfihàn àkọọ́lẹ̀ ọlọ́dọọdún rẹ̀ náà tí orúkọ àwọn obìnrin tó lágbára jùlọ káàkiri àgbáyé, nínú èyí tí Okonjo-Iweala èyí tí orúkọ rẹ̀ tó sì wà ní ipò 97, ìyẹn 87. Àsìkò yìí náà ni ó jẹ́ ọdún kejì léraléra tí orúkọ Ngozi Okonjo-Iweala tí ó wà nínú àkọọ́lẹ̀ ọ̀hún. Nínú ọdún 2022 ní orúkọ rẹ̀ wà ní ipò 91, ìyẹn 91, lórí àtẹ̀jáde ọ̀hún. Okonjo-Iweala náà ló jẹ́ onímọ̀ nípa ètò ọrọ̀ ajé tí ó sì tún jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, lẹ́yìn tó ní ìrírí 30 ọdún nínú ètò òṣìṣẹ́ ní ilẹ̀ Asia, ilẹ̀ Áfíríkà, ilẹ̀ Yúróòpù, Latin America àti ní North America. Lọ́dún 2021 yẹn, nínú oṣù kẹta ọdún 2021 náà ni Ngozi Okonjo-Iweala di obìnrin àkọ́kọ́ àti ọmọlẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ èyí tí yóò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùdarí àgbà fún àjọ WTO. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ dojú ìròyìn Guardian tó jáde láàárọ̀ tòní lọ.
Lórí ọ̀rọ̀ ẹ̀yáwó àwọn ọmọ iléèwé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi léde ní ọdún yìí, ìjọba àpapọ̀ ni ó ti dìbò fún gbígba 50 bílíọ̀nù sínú owó ètò ìṣúná ọdún 2024 fún ìmúṣẹ ẹ̀yáwó àwọn ọmọ iléèwé kí ó bàa lè fìdí múlẹ̀. Lóòótọ́ ni wọ́n ní bí ọ̀rọ̀ owó ẹ̀yáwó náà yóò ṣe lọ wípé Ààrẹ Bọ́lá Tinubu kò tí ì fi taratara fi léde, ṣùgbọ́n ààrẹ ni ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀yáwó náà yóò bẹ̀rẹ̀ ní oṣù kínní ọdún tó ń bọ̀, tí kò sì ní sí ìdaṣẹ́sílẹ̀ ní àwọn ilé ìwé gíga. Gẹ́gẹ́ bí Tinubu ti sọ ní oṣù tó kọjá wípé ẹ̀yáwó àwọn ọmọ iléèwé jẹ́ ọ̀nà láti mú kí ètò ẹ̀kọ́ kí ó yè koro fún àwọn akẹ́kọ̀ọ́ àgbà. Ó ní yóò túnbọ̀ tún mú kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ iléèwé kí ó láǹfààní sí ètò ẹ̀kọ́. Ẹ lè rí ìyókù ìròyìn ọ̀hún lójúwé ìròyìn Punch fún ti òwúrọ̀ òní.
Lójúwé ìròyìn Daily Trust, àwọn àgbàlagbà ni àwọn ajínigbé ń fojú sí jùlọ báyìí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí náà ni ó sọ ọ̀rọ̀ yìí. Ẹni tí í ṣe alūkkóró ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kwara, èyí ní Àjàyí Ọ̀kásànmí náà ló ti wí pé àwọn àgbàlagbà ni wọ́n ti di ẹni tí ọ̀pọ̀ ajínigbé léyìí tí wọ́n fojú sí jùlọ báyìí. Ọ̀kásànmí náà ni ó ṣàlàyé ọ̀rọ̀ yìí lánàá òde yìí nínú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara lásìkò ìpàdé olóṣooṣù tí ìgbìmọ̀ àwọn àgbọ̀jẹ̀ oníròyìn léyìí tó wáyé nílùú Ìlọrin tí ṣolú ìlú ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ṣe wí lásìkò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ọ̀hún, wọ́n ní àwọn àgbàlagbà náà ni ó jẹ́ ẹni tí àwọn ajínigbé tó ń fojú sí jùlọ báyìí. Ó wí pé àwọn ajínigbé náà ni wọ́n mọ̀ pé àwọn ọmọ àwọn àgbàlagbà ọ̀hún ni wọ́n yóò ṣe ohunkóhun láti rí dájú pé wọ́n gba ìtúsílẹ̀ àwọn bàbá àti àwọn ìyá wọn. Nítorí náà, ó pàrọwà sí àwọn àgbàlagbà láti máa joyè ojúlalákàn fi ń ṣọ́rí, kí wọ́n sì máa wo ibi tàbí ètò tí wọn yóò máa lọ. Bákan náà ni ó tún gba àwọn àgbàlagbà nímọ̀ràn láti má ṣe kọbi ara sí àwọn àtẹ̀jíṣẹ́ kan, pàápàá jùlọ àwọn èyí tí ó máa ń pè fún ìrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ìṣúná, nítorí pé ọ̀pọ̀ nínú wọn náà ni ó jẹ́ iṣẹ́ ọwọ́ àwọn gbájúẹ̀. Bí bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ lójú ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ tòní lọ.
Ẹ jẹ́ ká fún àwọn aráalé náà láǹfààní láti pè wọlé láti darapọ̀ mọ́ ètò Ǹjẹ́ Ti Gbọ́. Gbogbo èyí tí a ti kà sí yín létí yìí, bẹ́ẹ̀ bá ṣe rí sí lọ́dọ̀ tiyín, ẹ lè pè wá wọlé kí ẹ bá wa dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ̀ tá a bá lọ sókè lọ́hùn, tá a bá padà dé, a ó fi nọ́mbà tí ó pè sí léde. À ń lọ, à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ a máa ya, ẹsẹ̀ á máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ a máa ya, ẹsẹ̀ á máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ a máa ya, ẹsẹ̀ á máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ẹ Ti Gbọ́. Ẹni báyìí, àsìkò tó tó fẹ̀yìn ara lé láti máa pè sí orí ètò tòní. Bẹ́ẹ̀ bá ti pè, ẹ dákun, ẹ bá wa sún kúrò nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín tàbí kẹyìn sílẹ̀ pátápátá kí ó má bàa ṣèdíwọ́ fún wa lórí ètò lónìí. Bákan náà, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè, kí ẹ sì bá wa ṣe ọ̀rọ̀ yín ní pápápá. Bẹ́ẹ̀ ni, ká lè láǹfààní láti gbé ìpè lọ́pọ̀lọpọ̀ lórí ètò yìí. Nọ́mbà tí ẹ ó máa pè sí náà ní bẹ̀ lójú ẹ̀rọ móhùnmáwòrán yín. A máa retí ìpè yín lórí àwọn ìròyìn tí
Tí a ti kà sí ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀ ni wípé ẹ dákun, ẹ má ṣe sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ àti gbogbo ètò wa ní ìkànnì Kaftan Television Yorùbá. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí i. Tó lórí àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ̀nyín lónìí, gbogbo rẹ̀ ló lákàkì, ó lékè nkà gan pàápàá. Ká bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ọmọkùnrin tí ó wà ní àhámọ́ EFCC tí wọ́n gbé, tí ó wà ní àhámọ́ wọn, tí ilé ẹjọ́ tí wọ́n ti fi ẹjọ́ sí lẹ́sẹ̀. Tí a bá ní kí a wo ọ̀rọ̀ ọ̀hún, ṣé ká sọ wípé wọ́n mú un látàrí wípé kì í ṣe ẹni tí ó ra ìbò fún, kì í ṣe ẹgbẹ́ òṣèlú tí ó ra ìbò fún ni ó wọlé, àbí ọlọ́kọ̀ mọ̀ wọ́n fẹ́ fìdí rẹ̀ síta?
Ẹ jẹ́ àgbé pé àwọn alẹ́. Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀
sà.
Ìyáàfin Àánú Ọlápọ̀, yóò dára fún yín o.
Ẹ káàárọ̀ sà. Àmín.
Àti ìyáàfin kejì, yóò dára fún yín o.
Ṣeun.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín.
Orúkọ tèmi ni Pásọ Israel Adéwùmí Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
Niger, ẹ ṣeun.
Yóò dára fún wa. Sẹ́rí ìròyìn tèmi fẹ́ dá sí, nǹkan méjì ni.
Tọ́.
Alákọ̀ọ́kọ́ òun ni àwọn tí Ọlọ́run pè sọ́dọ̀, táwọn àwọn ológun òfurufú tó ń jọ bọ́ǹbù sí. Lórúkọ Jésù, àní rírú ẹ̀ mọ́.
Àmín o.
Ọlọ́run tó tì wọ́n. Ṣùgbọ́n nọ́mbà wà ní pé àwọn ìjọba gangan, ó yẹ kí wọ́n mọ ṣe tírénì fún àwọn yìí. Ìbí kó tó gbéra, ìbí wọ́n mọ ìgbà tó gbéra, wọ́n á lè yóò dáa. Nǹkan tó kàn fẹ́ pé mo rò pé nǹkan tó fẹ́ ṣe ni pé kán fi ṣe camouflage fáwa Nàìjíríà nígbà àwọn ti lọ pa àwọn Boko Haram. Tó irú eléyìí ò dáa, ẹ̀mí ẹ̀ ṣòfò púpọ̀. Wọ́n dákun, mo bẹ ọ̀gá ológun olórí òfurufú kó dákun, kó take care, kó monitor gbogbo àwọn tó bá fẹ́.
Ẹ ṣé, àdúpẹ́.
Òrèbété.
Ẹ jẹ́ àtúngbé pè mí, ẹlòmíì wà ń bẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ ti wà lórí ètò. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Ẹ bá a dárúkọ yín àti tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Tómọ̀lá láti ẹsẹ̀ odò.
Láti ẹsẹ̀ odò.
Ẹ tẹ̀wájú o.
Àjọ a máa bínú.
À ń gbọ́ yín o.
Ah, ó ti já.
Òrèbété.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ẹni tí ó kọ́kọ́ pè wọ́n bí wọ́n ti sọ, tó àwa náà rọ ìjọba àpapọ̀ wípé ó yẹ kí àwọn náà máa bá wa mójútó ìrìnnà àwọn ológun tó ń lọ lójú òfurufú.
Ó jẹ́ èyí tí kò yẹ kó ṣẹlẹ̀.
Kì í ṣe ohun tí ó yẹ kó ṣẹlẹ̀ rárá.
Kò yẹ kó jẹ́ irú àṣìṣe tí ó burú púpọ̀.
Tá a máa ń sọ pé ó wà expensive.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bá olóyìnbó tí máa sọ, expensive costly mistake.
expensive mistake ni Ó gan.
Ó jẹ́ èyí tí kò dára tó. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ bá ayé ọmọ márùn ẹ sílẹ̀ tàbí kẹ́ sún kúrò nídìí ẹ̀.
Ẹ káàárọ̀ sà. Hello.
Ojú òpó yóò ṣe
Ojú òpó náà ṣe dáadáa.
Àjọ Àbáwá pọ̀lọ́pọ̀ epo yìí, ìyá yá kúrìyà yìí o. Àjọ àfaramọ́dé ìjọba ní ṣe jẹ́sì ìyá yá kúrìyà yá àjọ àtọ́bá bára fọ̀.
Ó dáa, ó dáa.
Àjọ alẹ́ o.
Ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́.
Àwa náà kúkú ń sọ Ọ̀rọ̀ epo yìí, àwa náà ń sọ.
Ọ̀rọ̀ epo yìí.
Ọlọ́run á jẹ́ kíjọba ó gbọ́, kíjọba ó gbọ́, kó gbọ́ nǹkan táwa mẹ̀kúnnù ń fẹ́ gan-an lórí ọ̀rọ̀ epo yìí.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ǹlẹ́.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ ṣé o.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Nǹkan tí mi kàn fẹ́ dá sílẹ̀ àwọn ológun yẹn.
Ẹ bá wa dárúkọ yín àti tẹ́ tí ń pè.
Ẹni Ọlọ́run mọ̀ láti Sùúrùlérè.
Tọ́, Sùúrùlérè, Èkó àbí Oǹdó?
Èkó.
Tọ́, ẹ
Èkó.
Ẹ tẹ̀síwájú.
tẹ̀síwájú.
Wọ́n tó ṣẹlẹ̀ ní pé nípa ti ọ̀rọ̀ àwọn ológun. Ẹ̀ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
À ń gbọ́ yín.
Nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ àwọn ológun yẹn ni pé ṣe rí àwọn aráàlú, wọ́n bá fẹ́ ṣe nǹkan kan bí irú sẹrimónì tí wọ́n ń ṣe yẹn, ó yẹ kí wọ́n jẹ́ kí àwọn ìjọba máa mọ̀. Ó yẹ kí wọ́n jẹ́ káwọn ìjọba máa mọ̀, torí gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ burúkú yẹn, àárín àwọn èèyàn náà ni wọ́n ń sápamọ́ sí. Báwo ló tún ṣe wá fẹ́ dá wọn mọ̀?
Because tí wọ́n bá wọlé wá pa wọ́n, àwọn èèyàn náà ni a máa pariwo pé àwọn terrorist wá pa àwọn èèyàn. Ó yẹ kí àwọn ìjọba àbí àwọn aráàlú kan máa fún ìjọba ní information lórí gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. So àwọn tí wọ́n dẹ̀ ní wà ní ìlú yẹn náà, ó yẹ kí wọ́n máa inform ìjọba ní gbogbo ilé àti àwọn èèyàn burúkú yẹn bá ń fara pamọ́ sí. So ó máa fẹ́ difficult díẹ̀ because àwọn ICD yẹn náà, ara àwọn èèyàn náà ń fara pamọ́ sí. So Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àwọn èèyàn náà á ní ipa wa láti ṣe, a ní nǹkan láti ṣe láti lè fi ràn ìjọba lọ́wọ́. Àwọn tẹ́mi wọn ṣòfò, Ọlọ́run á foríjì wọn, àní irú ẹ̀ mọ́. Ọlọ́run á ṣàánú Nàìjíríà. God bless Nàìjíríà. Ó dàbọ̀.
Ẹ ṣé, àdúpẹ́. Apá ìfòmí ni wọ́n tún bẹ́ẹ̀ ni ó sì jẹ́ ìmọ̀ràn tó sì dára náà ni wọ́n gbé kalẹ̀.
Ni wọ́n tún ti Tá a bá ṣe fẹ́ ṣe nǹkan nípínlẹ̀ wa, ẹ jẹ́ kí a fi tó ìjọba ìpínlẹ̀ létí.
Bẹ́ẹ̀ ni tí Nígbà míì tí ìwọ́de bá fẹ́ wáyé, àwọn èèyàn á lọ fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí pé a fẹ́ ṣe ìwọ́de lọ́jọ́ báyìí o, Kán lè mọ̀ pé àwọn jàǹdùkú kọ́ ló péjọ.
A fẹ́ ṣe nǹkan báyìí báyìí o. Tọ̀.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ bá dárúkọ yín àti tẹ́tí pé o.
Màmá ààfin Agbẹ́dẹ́gbẹ́yọ̀ láti ìlú Sokoto ni mò ń ní à ń ti ń sọ̀rọ̀.
Ẹ ṣé o, ẹ bá dá sétò.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ ètò
Ẹ lá ẹ afẹ́ dá sétò náà ni.
Ẹ tẹ̀síwájú.
Kàtà fẹ́ sàn tó. Mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ mi dá sórí nǹkan tó ṣẹlẹ̀ ní Kaduna.
Ẹ ta kété sí ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ sún sẹ́yìn.
Mo fẹ́ rọ
Ẹ bá wa sún kúrò nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín.
ìjọba Bọ́lá Ahmed Tinubu kán dákun, kán bá rí sí security wa ní Nàìjíríà, ìdáàbòbò wa ó kù díẹ̀ kó àtó, kán dákun, kán bá fi ètò lórí security kan jọ, kán dákun.
Ẹ ṣé, àdúpẹ́.
Kọ́lọ́ọ̀bà mi kó rọ gbogbo àwọn family tí wọ́n lọ, kọ́lọ́ọ̀ kó bá rọ̀ wọ́n lójú, kọ́lọ́ọ̀ fún wa lọ́rẹ̀ àbàlẹ̀ ní Nàìjíríà o. Ọkàn wa ò balẹ̀, kò sí security o. Kán dákun, àwọn ìjọba ológun wa, kán bá Buhari sí, kán jọ o, kán dákun. Ẹ̀mí ń ṣòfò púpọ̀, ẹ̀mí ń nù púpọ̀ o. Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun tí ẹ dá sí ètò lónìí, ẹ ṣeun.
Gbogbo ọ̀rọ̀
Ọ̀rọ̀ ètò ààbò bẹ́ẹ̀ ni.
Ohun tó ìmọ̀ràn tó dára náà ló sọ.
Pẹ̀lú ohun tí a ti ẹ̀ kọ́kọ́ tí ẹni tí ó pè kí ẹni tó pè iṣẹ́ sọ, tí wọ́n ní ẹni tí a bá fẹ́ ṣe nǹkan nípínlẹ̀ wa, ẹ jẹ́ kí a fi tó ìjọba létí, ká má tún bá lè rí irú ohun tí ó ṣẹlẹ̀ yìí náà ni.
Ìjọba létí. Hello, ẹ ti wà lórí ètò.
Hello, ẹ káàárọ̀.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Abdulateef Ọlámilékan.
Láti ìpínlẹ̀ wo?
Ó ti gbọ́ àgbàkà tẹlifíṣàn.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣeun gan ni.
Àánú mo kí yín dáadáa o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Bàbá yín kọ́ olúwa ń tiẹ̀. Ọkọ yín?
Wọ́n wà ní ìsinmi ráńpẹ́.
Àlàáfíà ni wọ́n wà, Bẹ́ẹ̀ ni.
Àgbà o, ẹ̀kọ́ wo lẹ́kọ̀ọ́ tí pè yín o nígbà gbàgbà lẹ́kọ̀ọ́.
Hello.
Àti nígbà tí àwọn àmì yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lórí.
Tọ́.
Ó gbà tí ó wọlé gbà tó jáde, ẹ mọ̀ kéèyàn ló wà lọ. Bábájà wàá tún wò dáadáa. Bá a rí eégún tó ń jó lórí páànù, tó ń fò tó ń fò lórí páànù, bàbá tó jẹ́ ẹ̀wù náà, kápẹ́tà ní lójú ayé. Alábìgbẹ́ ọ̀rọ̀ mi dàbí òwe o. Ìlú yìí ti báyìí, ẹjẹ́ àwa ẹran bá ti sọnù báyìí, ẹjẹ́ àwa àjọ ń wà ni, ẹjẹ́ àrí náà àjọ ń wà ni, tájà rí àjọ ń wà ni. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn àmì yẹn? Wọ́n ti pé ìgbà jọ́ta ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. Nígbà Buhari náà ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, wọ́n ní mistake ni. Èmi ò ní wọ́n mọ̀ ọmọ o, ìdílé náà mọ̀ ọmọ o, bọ́ ẹ tí àárín wọn wò, ẹnìkan wà ní ọdún tó lóun fún láàárín wọn. Ìyẹn mo sọ pé ẹja bá ní ká wo egbò tó lórí fáànù, ẹ bá ṣojú ẹ̀ wò, káfíńtà ní ojú ayé. Ọmọ nu wọn, nígbà pé ìgbà yóò máa ṣe Nàìjíríà, àwọn ọlọ́wọ́ ọlọ́fẹ́ tó wà ní ẹ̀rọ ẹgbẹ́ kò wíṣ láìpẹ́ wọn. Ìgbà yàtọ̀ náà, wọ́n wíṣ yẹn náà àìná sí. Ìgbà tí jẹ́ ohun báyìí náà, wọ́n wíṣ àwọn náà, èyí yóò ṣẹlẹ̀ sí. Kí láti máa ṣẹlẹ̀? So wọ́n mọ̀ nípa ẹ̀, àwọn mìíràn kọ́ tẹ àwọn wò dáadáa.
Ẹ ṣé o.
Dubai, thank you.
Ẹja tún gbé ìpè
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun tí ẹ dá sí ètò yìí. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ ti wà lórí ètò o. Hello, ẹ ti wà lórí ètò o. Ah, ó ti já. Bẹ́ẹ̀ bá láǹfààní láti pè padà, àwọn ìrìnsì ìpè yín.
Nọ́mbà tí wọ́n máa pèsè náà ní wà lójú ẹ̀rọ móhùnmáwòrán yín. A sì ní àsìkò díẹ̀ sí i láti gbé pé kí a tó máa lọ lórí ètò tòní.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni àwọn aráalé.
ó jẹ́ ohun tí ó bà ọ̀pọ̀lọpọ̀ nínú jẹ́. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ káàárọ̀.
Ẹ bá wa dárúkọ yín àti tẹ́ tí ń pè o.
Tọ́, Olúwa yóò wà pẹ̀lú yín o.
Àmín.
Níbi iṣẹ́ yín, ẹ̀lú ogun wàhálà.
Àmín o.
Ẹ̀dọ̀ láti Kogi State mo ti ń sọ̀rọ̀.
Kí lórúkọ yín láti Kogi?
Gbogbo Evangelist Moses Ọlọ́dàlẹ̀ ló pè mí.
Ẹ ṣé o, ẹ dá sétò ní pápápá.
Tọ́, ẹ ṣeun. Mo wá mo inú mi dùn gbogbo ètò ẹgbẹ́ kalẹ̀ bọ́tẹ̀ bàbá wa Tinubu lè máa bá sọ̀rọ̀. Sẹ́yìn kò sẹ́yìn tó ń ṣe búburú tó lè mọ̀ tó ń ṣe búburú. Wọ́n nídìí mọ̀mọ́ fún ara wọn láti ṣe tẹ́fẹ́ ṣe ni. Ṣùgbọ́n tí bàbá fún ara ẹ̀ tó bá lè gbé sẹ́ẹ̀lì lórí ọ̀la bẹ́tà ẹ wo Nàìjíríà kò sí ìkọ̀wé kò sí òtítọ́ kankan ní Nàìjíríà. Wọ́n mọ tó ń ṣẹlẹ̀. Tó náà kọ́ orí ayé ràn yín lọ́wọ́. Wọ́n bá ìbá wa bá bàbá sọ̀rọ̀ kí wọ́n bójú tó tó wà nílẹ̀ yìí kó má bàa ìjọba wọn jẹ́. Tó ló ṣe pàtàkì jùlọ, Olúwa yóò wà pẹ̀lú níwọ̀n.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣeun.
Ẹ sọ̀nà, ó dàbọ̀ mọ́.
Ó dàbọ̀. Èrò tiwọn náà ni wọ́n ti fi hàn.
Bẹ́ẹ̀ ni, bí ọ̀rọ̀ ń ṣe kọjú sí wọn náà ni wọ́n tún ṣe sọ ọ́n. Kò sẹ́ni náà tí ó fẹ́ kí ìlú kó túmọ̀ lórí. Kò sí ẹni tá fẹ́ kí ìlú túmọ̀ lórí, àmọ́ ó lè jẹ́ pé èrò wọn
tọ̀. Ẹja gbé kan sí ká tó máa lọ.
Hello, ẹ káàárọ̀.
Ẹ ti wà lórí ètò.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Èmi tí ń sọ̀rọ̀ ní ọjà láti Jẹ́bà.
Ẹ bá a dá sétò.
Ẹ kún, ẹ bá a sọ fún bàbá wa. Ẹ bá a sọ fún wọn pé ara ni aráàlú, ebi ń pa wá. Ọ̀rọ̀ à ń tó ṣe ráìsì nípa so àwọn tó ń kó lọ bòmíì bẹ́ẹ̀ náà ṣe káàkiri stéètì. Ẹ wo nítorí yẹ káwọn jẹ nínú ilé wọn tó ń kó lọ wájú bẹ́ẹ̀ ló wá ó ń lé sí i. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àtẹ̀dẹ́kun àwọn òkè tí wàá dìbò fún ń tọ́jú kò tọ́jú àwọn táwa ń sàlẹ̀. Tọ́jọ́ nítorí Ọlọ́run kí wọ́n tọ́jú àwa táwa àwa ọmọ àwa tá a dìbò fún wọn. Tó bá jẹ́ pé báyìí ni wọ́n fẹ́ kí wọ́n mọ̀ ṣèjọba lọ, ìjọba yóò ní fẹ́ dáa tó àwa tá a dìbò APC.
Ẹ ṣé, àdúpẹ́.
Ìjọba APC yìí kó mọ̀nira àti Buhari la wí tẹ́lẹ̀ yìí tó dàbí tó tún fẹ́ alẹ́ ju ti Buhari lọ. Ẹ torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń gbé kinní èso wa létí, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀mí ṣìṣe.
Àmín, àmín.
Ẹ̀rẹ́ náà ó wà pẹ̀lú yín.
Àmín.
Amusu àbúrò rẹ̀ sí òsì àti
Àlàáfíà náà wà, bàbá.
Àti dókítà.
Àlàáfíà.
Àlàáfíà làwọn náà wà.
Ẹ̀jẹ̀ dàkún sí òsì.
Kò sí, àlàáfíà ni wọ́n wà.
Dókítà mẹ̀kún.
Dodo àwọn méjèèjì náà lè máa bá pàdé.
Bẹ́ẹ̀ ni, lórí ètò yìí. Ẹ má bínú, a ò ní lè gba ìpè kankan mọ́ nítorí pé àkókò ò ti kó wa ní pápámọ́ra. Gbogbo ohun tí ẹ̀yin ará ilé ti sọ pátápátá òun náà làwa náà ń sọ, torí adóhun wa pọ̀ pẹ̀lú ohun yín láti rọ ìjọba àpapọ̀ láti bójútó ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí. A mọ̀ wípé ohun tó ti bàjẹ́, èèyàn lè fi ọjọ́ kan tún ṣe. A mọ̀ ìyẹn Tinubu ni mo bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. A mọ̀ pé ẹ lè fọjọ́ kan tún ṣe, ṣùgbọ́n èyí tí ẹ ti ń ṣe bọ̀ yìí, ẹ jẹ́ kí a mọ̀ wípé àwa lẹ̀ ń jà fún lóòótọ́. Ẹ jẹ́ kí ó kan ará ilé, kó kan ará oko. Òun ló jẹ́ ká máa ní kíákíá, òun ló jẹ́ ká máa ran koko. Wọ́n ní kokoko là ń rán Ifá àdìtí, òun ló jẹ́ ká máa rán ní koko báyìí. Ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ dákun. Ọlọ́run yóò sì túbọ̀ kì yín lẹ́yìn, yóò sì kún yín lọ́wọ́. Kí a tó máa lọ ní orí ètò fún ti òní, èmi ọmọ yín Prevail Kọ́ládé, ẹ ti mọ̀ wípé èmi ni Àgùntàṣọ́lù presenter, agọ̀dẹ ní ọgbọ́n adẹ́rìn ìjàpọ̀jù. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ lọ́la òde yìí ní dédé aago 11 sí aago 12. Èmi ni tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ẹ̀yin ará lé, títí di ìgbà míì tá a máa pàdé lórí ètò náà ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwápọ̀ ọmọ Ògúnníyì ni mo dágbére fún pé ká tún fìrè ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí, ire náà ni ojú wa yóò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ máa yáṣẹ́ o.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́?